Bismillah Rahman Rahim. Five things wey you suppose do tonight once you hear say dem don see the new moon for Ramadan. You get five things wey dey very important wey you suppose do tonight, my brothers and sisters. The first thing wey you suppose do be say make you give thank to Allah subhanahu wa ta'ala. Allah wey be say na him keep you safe from last year till this year. Many people don kpai, they don die. Many people are in jail. Many people are on the sick bed. They no fit observe this Ramadan. And you be dey pray say, "Allahumma ballighna Ramadan. Allah, please let me have the opportunity of seeing this Ramadan now. Allah, please make I see this Ramadan." You no die, you no sick, you get small money. Even if it is not many, you still get small tashere money for your pocket wey you go fit take care of your family. Give thanks to Allah. Make you dey thank Allah for keeping you safe. That is the first thing wey you suppose do. Ashukru lillah. Thank Allah subhanahu wa ta'ala, your creator. Another thing wey you suppose do now be say make you pray that prayer wey our prophet say anytime wey we sight new moon, make we dey pray am. Which prayer be that? The prayer come from Talha bin Ubaidillah. He say once Rasulullah sallam, our prophet Muhammad, he saw the moon. Once he gunny the moon like this, wetin Muhammad go talk, sallallahu alaihi wasallam? He go say, "Allahumma, oh Allah, ahillahu alayna, make this month to be better for us. Bil yumni, with tenderly, with good things. Wal iman, and faith. Wasalamati wal Islam, and peace, and with our Islam, which is peace, the religion of peace. Rabbuna, abi Rabbi wa Rabbuna Allah. My God and your God is the only one God wey we dey serve." This hadith na Imam Tirmizi na him bring am for us. Another prayer wey Muhammad sallallahu alaihi wasallam dey talk be say, once he see the new moon, he go say, "Allahu Akbar, Allahumma ahillahu alayna bil amni, with cool mind. Make Allah make this month come upon us with cool mind." After that, wal iman, and faithfulness. Make this month enter us, enter our body. Make we feel this month with what? With iman. Wasalamati wal Islam, and peace, and peace of mind. Wa tawfiq, and make Allah make us be, make he guide us to the right place, to the righteous time, with tawfiq bima yardahu Allahu wa yuhibbuhu, or bima yuhibbuhu Allahu, bima yuhibbuhu Rabbuna wa yardahu, with what our God, our Allah subhanahu wa ta'ala, with wetin he like and he pardon and he wants us to do. Rabbuna wa Rabbi wa Rabbuna Allah, our God that we serve. This is how our prophet used to say the prayer. That is the second thing you go pray for seeing the new moon. And this prayer no be say na only when you see the new moon for Ramadan. If you see am for Shawwal, you go pray am. For Zulhijjah, Zulqa'dah, you go pray am. For Muharram, for Safar, for Rabiul Awwal, Rabiul Thani. If you no know before, now you know. Make you dey pray this prayer. Another, the third thing wey you go do, my brother and sister, na make you greet people. Greet, start to dey send text message, send am for Facebook, do everything, send am for all the social media wey you get, for TikTok o, everywhere, send am. Make you greet people say, "We don see Ramadan o, I greet you, kullu amin wa antum bi khair. Every year it shall be well with you." Make you dey greet people like that. The fourth thing wey you go do, make sure make you go mosque, go observe Tarawih. No gawk am. Go mosque today, go observe your Tarawih, my brother and sister, because it is very, very good for you to go to the mosque and observe Tarawih. The fifth thing wey you go do na make you have the intention say, "Me, I wan fast this fasting of Ramadan." You understand me? Make you fast this Ramadan. Make sure say you do intention with your heart. No be say you go talk am for your mouth, e no go enter you. So if you go koro, you go just sit down, drink water, clean your mouth, make you come come out, come dey say, "Me, I dey fast o." No do that kind thing. Allah subhanahu wa ta'ala no like am. You know say if you break your fasting, na 60 days you go do, or make you feed 60 people, or make you free a slave. You understand that what I'm, you know how this is stressful. So make you no do that kind thing wey you know say Allah subhanahu wa ta'ala dey see you. You go do am for koro, come dey tell people for outside say you fast. No do am. These are the five things wey you suppose do.
There are another two things wey you no suppose do, my brother and sister. The first thing wey you no suppose do be say, don't argue. They see moon for anywhere, yes, follow them fast. No argue, today is 29, today is 30, today is 31, today is first. No, no do that kind thing. Another thing wey you no suppose do be say, be happy for the dead. Those people that are dead, pray for them. Don't be sad. Don't say, "Ah, I did be that my papa dey, for dey do this now. I did be say my mama dey, I did be say my wife dey, I did be say my." No sad for them, because well, surely they are in Al-Jannah. They don enter Al-Jannah, they don dey enjoy there. So, and Al-Jannah dey better pass this world now. So why we come dey stress ourselves? So make you no stress yourself upon the dead one. Just pray for them, for Allah subhanahu wa ta'ala to make them rest in perfect peace. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, nǹkan márùn-ún tó ṣọ̀ranyàn fún èmi àti ẹ láti ṣe ní bá a ṣe ń rí oṣù lálẹ́ ìní ní gbogbo ibi tá a bá ti róṣù, òun ni pé alákọ̀ọ́kọ́, ká dúpẹ́ fún Ọlọ́run ọba, nítorí pé gbogbo wa là ń gbàdúrà pé Allahumma ballighna Ramadan, Allahumma ballighna Ramadan. Àti wá ráwẹ̀, àti rí àwẹ̀, àti wà ní first night báyìí, torí pé tó bá ti kírun mọ́gíríbì, ní gbogbo ibi tó bá ti kírun mọ́gíríbì, òru ti wọlé, alẹ́ ọjọ́ kejì ti wọlé nìyẹn, bá a ti máa ń kanú Islam nù. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, òru ti wá wọlé lẹ́ni, wá dúpẹ́ fún Ọlọ́run ọba. Dúpẹ́ pẹ̀lú ọkàn rẹ, dúpẹ́ pẹ̀lú ahọ́n rẹ, dúpẹ́ pẹ̀lú oríkèéríkèé ara rẹ. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ṣe tó wà important ni pé kó o gbàdúrà tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam máa ń gbà tá a bá ṣe kí ni, tá a bá tó Ànábì bá ti rí òṣùpá tuntun, kí lànà oṣù tuntun, Ànábì máa ń sọ pé Allahumma ahillahu alayna bil yumni wal imani was salamati wal islami rabbuna rabbi wa rabbuna Allah. Bá Ànábì tí máa sọ́rọ̀ tí máa ń ṣàdúrà ni pé Ọlọ́run jẹ́ kóṣù yìí ó dẹ̀ wá. Tọ́lẹ́hà ló gbà wá, bọ́nà Ubaidallah, Abu Imam Tirimizi, inú àdìsí rẹ̀ ló wà. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, nǹkan ẹlẹ́ẹ̀kẹta tó ṣe ni pé bẹ̀rẹ̀ sí kí àwọn èèyàn, máa send text message sáwọn èèyàn, bẹ̀rẹ̀ sí kí wọn, kí gbogbo àwọn èèyàn, kí ni wọ́n dùn. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, nǹkan ẹlẹ́ẹ̀kẹrin tó tún ṣe, torí pé inú oṣù yìí oṣù dáadáa ni, òun ni pé má ṣe mistake láti má lọ kí irun tàràwì. Make sure pé rí dájú pé o lọ sí mọ́ṣáláṣí, o lọ kírun tàràwì. Bó bá lè kí mọ́ṣáláṣí lẹ́ni, torí pé ẹ̀mọ̀ ẹni ó sì máa bá àwọn ẹlòmíì lójijì, kí inú ilé rẹ pẹ̀lú àwọn fámìlì rẹ. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀ ni pé wá dà níyàn pé Ọlọ́run, mo gbà níyàn láti gba àwẹ̀ oṣù Ramadana 30 ọjọ́ àbí 29 ọjọ́ bí n bá ṣàárẹ̀ tí mi ò sì rìnrìn àjò lọ síbi tó jìnnà. Àwọn àfáà mi ni pé tá a bá ti dà bẹ́ẹ̀ lẹ́nìí, ó ti kárí gbogbo 30 days, 30 ọjọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn àfáà mi ni pé tá a bá gbà bẹ́ẹ̀ lẹ́nìí, tó bá tún dalẹ́ ọ̀la, á tún ṣe, tó bá tún dalẹ́ ọ̀túnla, á tún ṣe ọjọ́ kẹta, tó bá tún dalẹ́ ọjọ́, á ṣe ọjọ́ kẹrin, bá ti ṣe títí títí tá a fi parí Ramadan yẹn. Èyí kóhùn ká ṣe ń bẹ̀, k'Ọlọ́run ṣàánú wa, kó fi ṣe wá ní, kó fi ṣàánú wa, kó gbà ní ìbádà fún wa. Gbogbo àwọn òkú wa tó ti lọ, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Àwọn nǹkan méjì kan wá wà tó o gbọ́dọ̀ ṣe. Alákọ̀ọ́kọ́ ni má jiyàn. Má jiyàn, wọ́n róṣù níbì kan, wọ́n róṣù níbì kan, má bá anybody jiyàn. Fi everybody sílẹ̀, kán ṣe ààwẹ̀ wọn bó bá ṣe fẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀, ẹlẹ́ẹ̀kejì nínú àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe ni pé má banújẹ́ lórí àwọn tó ti kú. Àgbà pọ́ tó wà lálìjánnà, Ọlọ́run sì ti fọ̀run kẹ́ wọn, Ọlọ́run ti bá a tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Má sọ pé, "À, tẹ́kí bàbá mi wà ní, lálẹ́ yìí, dádì, wọ́n ti ra ẹran." Má ṣe bẹ́ẹ̀. Má sunkún lórí mọ́mì, máa dunnú pé mọ́mì ti lọ, mọ́mì ti wà níwájú Ọlọ́run ọba. Máa dunnú pé dádì ti lọ, wọ́n ti wà níwájú Ọlọ́run ọba. Máa dunnú pé brọ́dà ẹ ti lọ, wọ́n ti wà níwájú Ọlọ́run ọba. Máa dunnú pé sísítà ẹ ti lọ, ọkọ rẹ ti lọ, ìyàwó rẹ ti lọ, wọ́n wà níwájú Ọlọ́run ọba. Kó o sì máa gbàdúrà fún wọn pé kí Ọlọ́run ọba ó ṣe kíni, kó fi ọ̀run, kó fi kẹ́ wọn. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, àáfàá mi Sheikh Mustapha Zaghlul Sanusi, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Dr. Muhyiddin Sanusi, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Àáfàá mi Abdul Qayyum Ballari, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Àáfàá mi Saad Said, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Àáfàá mi Ibrahim Muyosore, Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn. Àáfàá mi Abdulaziz Salala, Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn. Ọlọ́run, gbogbo àwọn òkú mùsùlùmí pátápátá tá a wá mọ̀, tá a mọ̀, Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ gbogbo wọn pátápátá, bá a pàṣìṣe wọn rẹ́, iwájú tó kọjú sí jẹ́ ó dáa, bá a mú yẹ̀pẹ̀ aburú kúrò nínú kábàárì wọn. Ọlọ́run bá a jẹ́ kí kábàárì wọn jẹ́ ó fẹ̀ fún wọn, má jẹ́ ó fún pinpin mọ́ wọn. Ọlọ́run, gbogbo ibi tó bá wà báyìí, tó bá wà nínú kẹ́ wọn, Ọlọ́run bá a lékún kẹ́ wọn. Tó bá sínú kẹ́, Ọlọ́run bá dá ìyà wọn dúró, kó wá fi sínú kẹ́ pé wá wọlá gbogbo ojú tí ó wo fídíò yìí, wá wọlá gbogbo àwọn tí ó máa wo fídíò yìí, wá wọlá ẹni tí ń ṣàdúrà yìí. Ọlọ́run, wá wọlá ọjọ́ ìní tó jẹ́ awwal laylati Ramadan. Ọlọ́run, wá bá mi ṣàánú gbogbo àwọn òkú wa tó wà wájú wọ Ọlọ́run, bá a fọ̀run kẹ́ wọn. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Salamu alaikum wa rahmatullahi Wa barakatuh. Ramadan Kareem. Bismillah ar-Rahman ar-Rahim. Ramadan Mubarak. These are the five most important activities you need to do tonight, as we have been told that tomorrow is Ramadan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My brothers and sisters, as we all know that our night in Islamic calendar starts from after Maghrib. So, anywhere you are watching this video, as you have learned that tomorrow is going to be first of Ramadan, what are the things that you need to do? The first thing that you need to do tonight, there are five things that you're supposed to do. The first thing that you need to do tonight is ashukur, is giving thanks to Allah subhanahu wa ta'ala. How are you supposed to give thanks to Allah? Allah subhanahu wa ta'ala protected you, guide you from last year to this year. And we've been all praying that Allahumma ballighna Ramadan, Allahumma ballighna Ramadan. And here we are tonight. We've been saying we're in the first night of Ramadan. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alameen. This is the first thing that you need to do is ashukur. You need to thank Allah subhanahu wa ta'ala. You can thank Allah with your qalb, with your heart. You thank Allah by giving thanks to Allah. Making sure that your mind is pure, that Allah subhanahu wa ta'ala is the only one that kept you alive since last year till tonight. And second thing you need to do is to thank Allah bilisanik, with your tongue, by saying Alhamdulillah, Ashkurullah, by saying that. And the third one is you thank Allah with your jawarih, with your bodies, with your everything that Allah subhanahu wa ta'ala give you, by praying, observing salat, and by fasting. Second thing you need to do after this is that you have to pray that prayer, that the supplication that Rasul Sallam used to do anytime that Rasul Sallam see the new hilal. Do is to pray that supplication that Rasul Sallam used to pray anytime that he sees the new moon. And this is not only that you need to do it in Ramadan. You have to be doing it in every month, every Islamic calendar month. In Sha'ban, after Ramadan now we're going to be in Shawwal, in Zulqa'dah, in Zulhijjah, in Muharram, inshallah. You have to be observing and be saying this supplication. What is the supplication? Rasul Sallam said, this hadith was brought to us from Talha bin Ubaidullah. He said, anytime Rasul Sallam sees the new moon, Rasul Sallam used to say, Allahumma ahillahu alayna bil yumni wal imani was salamati wal Islam Rabbi. Another one that was another supplication that you can say, if you say the first one is okay, and if you say this second one is as well is okay. You will say Allahu Akbar. Rasulullah, once he sees the moon, the new moon, is going to say Allahu Akbar. Allahumma ahillahu alayna bil amni wal imani wal islami was salamati wat tawfiq lima yuhibbuhu rabbuna wa yardahu rabbuna wa rabbukallah. These are the two prayers that you can say in every new moon that you sight. That is the supplication that Rasulullah used to say. So the third thing that you're supposed to do tonight, don't let it be tomorrow, it is very important tonight, is to greet everybody. Greeting everybody, sending them that text message, giving them a call, the WhatsApp message, the Facebook message, personalize the message to them to know, let them feel among. Say to them, Ramadan Mubarak. Say to them, Kullu amin wa antum bil khair. Try this tonight. It's very rewarding, my brothers and sisters. And another one you're supposed to do is the fourth one that you need to do tonight is very important as well, my brother, is for you to observe Salat Tarawih. Where we are in Saudi Arabia tonight, we've observed our Salat Tarawih. Anywhere you are, if you're watching me, make sure you observe Salat Tarawih. Inshallah, in the next video that you're going to watch, maybe by tomorrow in the morning, our next video, we're going to tell you how to observe Salat Tarawih, the Arkan Tarawih and everything, inshallah, bi qudratullah. You need to observe Salat Tarawih. The fifth important thing for you to do tonight is aniyah. You need to make intention. You have to make intention. The intention you have to make is from the qalb. You make it from your heart. Because al-aniyah mahalla al-qalb.
Some people will say it in the mouth, but it's not in the qalb. You need to make it wholeheartedly that Allah, I want to perform this my obligation of sawm. I want to observe my fasting 29 days or 30 days. If I'm not sick or I didn't travel a long journey. Once you have the observe, you have made the intention in your heart, is okay. And some scholars said it is every night that you need to do it. You know, we used to say, Allahumma laka sumtu walaka aftartu wa bisawmi gadin nawaitu. You need to do that as well. You can be doing it every night and every day. Once you are making iftar, once you're breaking the fast, you make a niyyah for the next day. And that is the fourth one. I mean, the last fifth one is a niyyah. And there are two things that we should try and run away from and shun tonight. The first one is ashijar, argument. Ah, they have sighted the moon in Kano. They have seen it in America. They have seen it in Jeddah. Why are we not seeing it in Lagos? Why are we not seeing it in Afghanistan? Why are we not seeing it in Iraq? Why we don't try and argue. They have seen it in Cairo. If they see it in Nigeria, why would they not see it in Saudi Arabia? Try and shun anything that will lead to argument, my brothers and sisters. And another thing, the last thing that you need to do is be happy for the dead. Be happy for the dead. Don't be sad. Oh, my father. I didn't mean my father is alive now. We'll be sitting down here. We'll be making preparation for Ramadan. I didn't mean my mother is alive. My husband is alive. My wife is alive. I'll be doing this with him tonight. I'll be doing this. Grandpa has gone. Grandma has gone. Don't do that today. My brother and sister, don't do that today. Be happy for them. Believe that they are in Al-Jannah. Because Al-Jannah is better than dunya that we are here. Al-Jannah is much, much better than this life that we're living, my brothers and sisters. May Allah subhanahu wa ta'ala help us, guide us, give us this chance of completing these 30 days or 29 days. And may Allah subhanahu wa ta'ala take it from us as an act of ibadah. أقول قولي وأستغفر الله لي ولكم. والسلام عليكم ورحمة الله وبركاته.